Ṣókí ṣókí ṣókí.
Hello, sir.
I'm happy. I'm happy. I'm happy. I'm happy. Wow. Irun yín fine. Mo ń wò yín bẹ́ẹ̀ látàárọ̀. Irun yín fine. Ọlọ́run. Ọlọ́run. Dread ni ah ó fine ó fit yín.
Kí wọ́n briefly náà ní.
Ẹ já lọ conference sí wa.
Ẹ̀yà.
Sulaimana.
No, bye, bye, right, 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 right.
Ẹ wà kí fóònù mi tó kú báyìí kí fóònù mi kú o.
Hello.
Ṣé o gbọ́? Ẹ fẹ́ wọlé. Ẹnìkan bíi 50 million. New title ni o. Ajagungbadé. Ìjẹ̀ṣà ẹni lọ ló bọ̀. Ẹni lọ ló bọ̀. Ọ̀tá ìbáyọ̀mí ó bọ̀. Ọ̀tá ìbáyọ̀mí. Allah.
Àgòyí ọ̀tà.
Ah, ẹ jẹ́ n lọ jókòó. Ẹ jẹ́ n jókòó látàárọ̀. Látago 8. Aago 8 dájí. Ah. Gbogbo ẹsẹ̀ ló ń ro mí. Eh? Try. Princess house bíi ti báwo? Ah ah. Ọ̀yà Adé bàbá, báwo ló ṣe máa lọ lé princess? Ah ah. Báwo ló ṣe máa lọ lé princess? Bóyá lẹ mọ̀ princess gan, ojú tì lọ ni. Ah, ojú tì lọ ni o ní kọ́ọ̀tì ló ń béèrè pé sọ́nà wà lẹ́yìn kó ń gbẹ̀yìn jáde. Ìkà ló máa rojọ́, ìkà kọ́ ló máa jà. Eh. Àwọn èèyàn rẹ̀. Àwọn èèyàn rẹ̀. Oh, Joseph Abọ́sẹ̀dé, ẹ lọ jẹun, ẹ lọ jẹun, ẹ lọ jẹun. Ìjẹ̀ṣà is out. Is out o. Dẹ̀jọ́ tún fúlù ìsì ẹ̀ Yomi Fabiyi. Freedom at last. Bá mi sún sẹ́yìn náà. Is the one I want to be.
Irọ́ débẹ̀.
Wọ́n lò lọ́wọ́ ọ̀gá ń kí láti bí sà. Bàbá Ìjẹ̀ṣà.
Má tún fi ṣe comedy dìde.
Ẹ má ṣe comedy o.
Ọpẹ́ láàrin.
Ẹ ṣé gan sir o. Thank you so much, sir. God bless you, sir. Thank you so much, sir. Ẹ ṣé gan sir. God bless you, sir.
Sir, we're so grateful, sir. Thank you so much, sir. Wọ́n máa bọ̀ báyìí. Máa bọ̀ báyìí. Ẹ wà. Lẹ́kọ̀ọ́ jókòó ní bàbá. Ẹ a rí i pé gbogbo team yín sà.
Àbílà àná láti ìpàdé wa Yomi wà bí lábí. Àwọn ti ṣe bí èso àbílà lánàá ká tó wá court.
A rí i pé kò yẹ ká jẹ́ ara abáramọ̀rẹ̀ jẹ. Bá a ṣe rò pé bá a ṣe ń kó kóòtù yẹn. Ah, ah. Ẹni tó bá tó ní gbàdá la máa ń sátì, ọ̀là máa ń sáyà. A ti rò pé ká kọ́kọ́ wá bí náà ká tiẹ̀ tó mọ̀ pé bí báyìí la fẹ́ lọ. Ká wá dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣe àdúpẹ́ sà. Ọmọ yín náà rá láàánú. Gbogbo ibi tọ́mọ yín bá ń dé, wọn a máa rá láàánú. A rí gbogbo effort yín nínú court. A rí bẹ́ẹ̀ ṣe ń sọ, bẹ́ẹ̀ ṣe ń tó. Ọlọ́run máa fún yín tó, Ọlọ́run máa fún yín ṣe. On behalf of everybody, sir, a sọ pé ẹ ṣe lẹ́ẹ̀kan sí.
Thank you, sir. God bless you, sir.
God bless you.
Thank you, sir. Thank you, sir.
God bless you. Ọlọ́run á dẹ̀ túbọ̀ mú yín síwájú sà. Ẹ túbọ̀ ga jù báyìí lọ. Ibi tọ́kàn yín sì ń fẹ́ yẹn náà ẹ̀ débẹ̀. Lágbára Ọlọ́run, ẹ ní níjàkulẹ̀ sà. Ẹ kẹ́ wá bá wa mú Jẹ̀ṣà gẹ́gẹ́ bí ọmọ. Nínú advice ni ẹnìkan ò gbọ́n tán.
Ká ro àmàlà fẹ́lẹ́fẹ́lẹ́ fún Jẹ̀ṣà.
Oh, the ACs are too many on. Switch off the ones in my office. Switch off the ones in my office.
Ẹnìkan ò gbọ́n tán sà. Ìjẹ̀ṣà ọ̀tọ́ dàgbà, ọmọdé sì ni. Ẹ̀hẹ́n, ọmọ yín ni. Bẹ́ẹ̀ wọ́n bá ń pè é ní, ẹ bá wa máa tọ́ sọ́nà. Ó mọ ẹ̀tọ́. Tó gbogbo wa tó bá wa náà sọ̀rọ̀ yìí pé wọ́n bá ti filẹ̀ o, kẹ́yà wọ́nà náà o, kó náà ṣe jẹ́jẹ́ o. Bọ̀ bóyá tó bá ní one or two advisers. Jókòó.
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 Jẹ̀ṣà.
Ẹ̀yin lọ́lọ́run náà. Tọ́lá àti rò pé bẹ́ẹ̀ ni ó jẹ́ra sí. Ẹ ṣé gan sà. Lórúkọ gbogbo wa àti ìdílé Ìjẹ̀ṣà sà. Thank you very much.
Ìdílé Ìjẹ̀ṣà, ó sì ìdílé Ìjẹ̀ṣà.
Ìdílé Ìjẹ̀ṣà, òbí ẹ̀, ẹbí ẹ̀, pẹ̀lú àwọn òṣèré, a sọ pé ẹ ṣé gan sà.
Live náà lè ṣe. Kẹ̀tí ṣe.
Nǹkan tí mo kàn fẹ́ fa ìyókù ọ̀yìn kẹ́lẹ́
Thanksgiving.
The court gave a
Continue. Ẹ stop it.
Because we were there when the
Ẹ kàn record ẹ̀ generally.